Ayé àṣàkẹ́ ọ̀run, ọba jírònú kan àsùnrònú kan, ọba tó dá wa wípé ká wá sìn òun, tí ó dá wa lẹ́ranko ká máa jẹ ká, tí ó dá wa lẹ́yẹ ká máa fò lọ, tí ó dá wa léjò ká máa fàyàfà. Ọpẹ́ fún Ọlọ́run ọba tó dá wa.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ẹ̀yin àfa ńlá ńlá ilé ayé, ẹ̀yin wòlíì àgbààgbà tó wà lórílẹ̀ o, Ṣàrífùdíìnì ọmọ yìí ti dé, àjànà sí àgbáyé sọ̀nà ájí, èmi lọ́ọ́ máa rókè àrọ́bà tó yan, òpómúlérò ní mi màjálè kan o, ká má fọ̀pá pọ̀ lọ péjọ ẹ̀yin ará mi. Àlàyé ọ̀rọ̀ ṣe bó ni mo gbé dé, ibi tá a bá pè lórí kò ṣeé fi tẹ́lẹ̀ o. Ìlú kan ń bẹ tá ń pè nílùú Ọ̀fà, agboolé kan ń bẹ níbẹ̀ ó yàtọ̀ púpọ̀, ó yàtọ̀ débi pé wọ́n ń jó orúkọ kan, orúkọ tá ń jẹ́ òun nílé ìmáàmù Àlùbáríkà òmùhádàrú.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ìyá náfúsù wa máa làkì mí ní àdì. Ìyá náfúsù wa máa làkì mí ní àdì. Ìyá náfúsù wa máa làkì mí ní àdì. La mọ́láàkì làó fàójì.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Láti ìlú Mali nágbàdé Bọ̀rọ̀nù, Bọ̀rọ̀nù náà ti jagun ẹ̀sìn wá sọ́fà o. Àwọn náà gbé ìsìlámù wọ̀lú Ọ̀fà, wọn ò bẹ̀sìn kankan níbẹ̀ àfàwọn ẹlẹ́bọ.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Àwọn onímọ̀ pọ̀ níbẹ̀ àtàwọn ọlọ́lá, àwọn ṣéìkù pọ̀ níbẹ̀ àtàwọn olóyè, àwọn tí Kùránì náà jọ wọ̀lú Ọ̀fà. Àlùbáríkà Ọlọ́run mú wọn dàrú láti ìgbà tán ti gbé ìsìláàmù dé. Ó ti di ìmáàmù mẹ́sàn-án tó jẹ́ lọ́fà o. Ìkẹwàá wọn rèé lórí oyè, ìyá kan bàbá kan ló bí gbogbo wọn.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Kaitan salihi kaitan shari'i kaitan salihi kaitan shari'i kaitan salihi kaitan shari'i kaitan basiti kaitan butaiji.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Àwọn méjì kan ń bẹ̀ wọn ò jẹ́ ìmáàmù, àwọn náà kó wọn wá láti ìlú Bọ̀rọ̀nù. Nígbà tán gbé ìsìlámù wọ̀lú Ọ̀fà, kò sẹ́ni tán lè máa kírun lé lórí. Ìkan ń jẹ́ Ṣítù, ìkan Abudullah. Àwọn náà bí gbogbo ìmáàmù tó jẹ́. Ẹ máa fọkàn bá mi lọ ẹ̀yin ará mi. Ṣáyíkù Máàlìkì ló kọ́kọ́ jẹ́, Abudulayi ló bí Máàlìkì. Okùn oyè ló wà lọ́ba Ọ̀fà nígbà yẹn. 60 ọdún ni wọ́n lò lórí oyè. 1879 náà jọlọ́run nígbè. Àwọn ní máàmù àkọ́kọ́ nílùú Ọ̀fà.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Abubakar ló tún jẹ tẹ̀lé wọn. Abudulayi ló bí Abubakar. Okùn oyè lọ́ba Ọ̀fà tó fi wọ́n jẹ.
1979 náà fi wọ́n jẹ. 1913 náà jọ lọ́hún nípè. Abudulrahamani ló tún sún kàn. Abudulayi ló tún bí wọn. Àròkàn ọ̀tá ògbáyé ló fi wọ́n jẹ. 1913 náà dórí oyè. 1920 náà jọ lọ́hún nípè. Ọdún 7 làwọn lò lórí oyè.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ìmáàmù Karimu ló jẹ tẹ̀lé wọn. Ìmáàmù Màlíkì ló tún bí wọn. Oyè níran àríwá ló fi wọ́n jẹ. 1920 náà fi bàbá jẹ. 1934 náà fàyè sílẹ̀ o. Ọdún 14 ṣálọ́lọ́hún fún wọn. Ẹlẹ́karùn-ún òun ni Usamatu. Ìmáàmù Màlíkì ló tún bí wọn. Àtọ́ba tẹ́lẹ̀ Lábísí ló fi wọ́n jẹ. 1934 náà dórí oyè. 1956 náà fàyè sílẹ̀ o. Ọdún 22 lọ́lọ́run fún wọn. Ìmáàmù Fọdílùláhì ló kàn. Ìmáàmù Màlíkì ló tún bí wọn. Ọba wúrà ọlá òun ló fi wọ́n jẹ. 1956 ní bàbá jẹ. 1965 náà fàyè sílẹ̀ o. Ọdún 9 òun ṣàlọ́lọ́hún fún wọn. Ẹlẹ́keje òun ní Sọláhù. Abubakar òun ló tún bí wọn. Musitafa Oyèwùmí ló fi wọ́n jẹ. 1965 náà fi bàbá jẹ. 1971 náà jọlọ́run nípe. Ọdún 6 làwọn lò lórí oyè.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ó wá dórí ọkùnrin ogun Hùsẹ́ìnì. Òní ni kò ní dọ́là Hùsẹ́ìnì. Abudulrahamani ló tún bí wọn. Ọba Musitọfa Àríwájóyè, Àríwájóyè ọ̀la ní ìpẹ̀kun. Àwọn ni wọ́n fi ìmáàmù Hùsẹ́ìnì jẹ. Wọ́n fi bàbá jẹ ní 1971. 1987 náà jọ Ọlọ́run nípe. Ọdún 16 lọ́lọ́run fún wa.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ẹlẹ́kẹ̀ẹ́sán wọn ń jẹ́ Sọ́líhù. Ìmáàmù Sọ́líhù bàbá rẹ̀. Ọkùnrin ogun lọ́nà ọ̀run Sọ́líhù. Ìmáàmù Kàrímù ló tún bí wọn. Ọba Musitafa Àríwájóyè. Ó tún di ìmáàmù méjì tí wọ́n fi jẹ. 1987 náà fi bàbá jẹ. 2002 náà fàyè sílẹ̀ o. Ọdún 15 ṣálọ́lọ́run fún wa. Èrò tó ń lọ ẹ dákun ẹ dúró. Èrò tó ń bọ̀ṣẹ̀ o ẹ súnmọ́ bí. Ẹ̀sìn mi ká lọ ilé ìmáàmù. Ẹ jẹ́ ká lọ wo ẹni tó yẹ lóye o. Tí ọba wa Musitafa tún fi wọ́n jẹ. Àjànàkú tí mi gbó kìjìkìjì. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tàbá rẹ́rìn ká sọ pa rẹ́rìn. Sáífùláhì bàbá gidi. Ajagungbọ́lá tí ń jọlá Túnjí. Oyè níran tí ń jẹ́ Àkànmú. Ọmọ gbọ́lá hàn ọmọ fọlá wíyọ́. Ọmọ fọláwẹ̀ ọláyèmíká. Kò fowó.
Fàpọ́nlé tọ̀wọ̀tọ̀ fàdárúkọ wọn. Muhuyidini ẹni tá fọ̀rọ̀ rán. Ìdá takallama tafasaha wà ìdá tafasaha tasaha wà ìdá tasaha taqaha wà ìdá taqaha tazaka wà ìdá tazaka talabaqa wà ìdá talabaqa ta'amaqa wà ìdá ta'amaqa tahaqqaqa wà ìdá tahaqqaqa tasaddaqa wà ìdá tasaddaqa tasabaqa. Ìmáàmù Muyideen bàbá gidi, ẹni bá pé kẹ́kù òun ló máa kú, ẹni bá pé kẹtẹ òun ló máa tẹ́, ẹni bá pé kẹwò òun ló máa wó. Èpè kọ́ o, èsì lẹ́tà náà bá ẹkún ọ̀tá yìí àsúntòsùn.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Wọ́n ti pariwo rí wọ́n ní bàbá ti kú, wọ́n ti pariwo rí wípé bàbá ti wó. Ṣáká lára bàbá dá ẹ wo ìmáàmù dáadáa, ìgbà ọdún ọdún kan ni.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ya Rabbi bihim wa bi alihim, Ya Rabbi bihim wa bi alihim, ajil bin nasiri wa bil faraji.
يا ربي بهم وبأهلهم، يا ربي بهم وبأهلهم، أجل بالنشر وبالفرج.
Ya Rabbi bihim wa bi alihim, Ya Rabbi bihim wa bi alihim, ajil bin nasiri wa